Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Mi ò bẹ̀rù àwọn àgbààgbà Arẹwà kankan, El-Rufai ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ti ní òun kò bẹ̀rù àwọn àgbààgbà ẹkùn àríwá kankan nítorí gbogbo ipá òun ni òun máa sà láti rí i dájú pé ipò ààrẹ Nàìjíríà bọ́ sí ẹkùn gúúsù níbi ètò ìdìbò tó ń bọ̀. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí El-Rufai ṣe pẹ̀lú BBC Hausa, ó ní gbogbo nǹkan tí àwọn kan ń ṣe láti rí i pé àwọn fìdí-rẹmi níbi ètò ìdìbò náà ni kò ní wá sí ìmúṣẹ. El-Rufai ní ó ti hàn dájú pé àwọn ti jáwé olúborí níbi ètò ìdìbò náà àti pé àwọn kò ní kó àárẹ̀ ọkàn lórí ìgbìmọ̀ àwọn. Ó ní àwọn máa fi hàn wọ́n wípé àwọn ènìyàn ẹkùn àríwá kì í ṣe òpònú àti pé gbogbo nǹkan tó bá gbà ni àwọn máa fún láti ṣẹ́gun ogun tó wà níwájú àwọn. Ó tẹ̀síwájú pé tí àwọn bá ń sọ̀rọ̀ àwọn àgbààgbà ẹkùn àríwá, ọ̀kan lára wọn ni òun máa jẹ́ nítorí òun kì í ṣe ọmọdé mọ́ nídìí òṣèlú. Gómìnà Kaduna náà ní àwọn gómìnà gan-an ní adarí ìpínlẹ̀ àwọn, nítorí náà àwọn gan-an ní àgbààgbà ìpínlẹ̀ àwọn. Lẹ́yìn tí a bọ́ sí ipò tán, àwọn kan gba ìjọba mọ́ wa lọ́wọ́ láti máa lò ó fún ara tí wọ́n sì fi ṣe àkóbá fún ẹgbẹ́ tí wọ́n sì ń tan ààrẹ. Bákan náà ló pe àwọn tó wà nídìí àyípadà owó Nàìjíríà níjà láti fìdí rẹ̀ múlẹ̀ pé kì í ṣe nítorí láti lè jẹ́ kí olùdíje ẹgbẹ́ òṣèlú APC fìdí-rẹmi níbi ètò ìdìbò náà ni wọ́n ṣe gbé ìgbésẹ̀ náà kalẹ̀. Gbogbo àwọn tó wà nídìí ìgbésẹ̀ yìí ni kì í ṣe ọmọ ẹgbẹ́ wa, àwa ni a jà láti gbé ẹgbẹ́ APC kalẹ̀ tá a sì wọlé ìbò láti gba ìjọba. Lẹ́yìn tá a bọ́ sí ipò tán, àwọn kan gba ìjọba mọ́ wa lọ́wọ́ láti máa lò ó fún ara wọn, tí wọ́n sì fi ń ṣe àkóbá fún ẹgbẹ́ tí wọ́n sì ń tan ààrẹ. El-Rufai fi kún un pé tí kì bá ṣe ọgbọ́n láti jẹ́ kí ẹgbẹ́ àwọn fìdí-rẹmi, ó ṣe jẹ́ àsìkò yìí láti ọdún 8 sẹ́yìn tí ètò ìdìbò ń bọ̀ lọ́nà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rántí láti mú àyípadà bá owó. Ó ní ọ̀wọ́ngógó epo bẹntiróòlù náà jẹ́ ohun tí àwọn kan ń ṣe láti mú ayé nira fún àwọn ènìyàn Nàìjíríà kí wọ́n má bàa dìbò fún APC. Bákan náà ló tún ṣe àfọ̀mọ́ rẹ̀ pé lòdì sí ìròyìn tí àwọn kan ń gbé kiri pé igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ni òun ń bá wí. Ó tún sọ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni pé olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP ìyẹn Àtíkù Abubakar ní Ààrẹ Muhammadu Buhari ṣe àtìlẹ́yìn fún, nítorí ààrẹ kò ní ṣe bẹ́ẹ̀ rárá.
El-Rufai ní nígbà tí àwọn bá wà ní ọ́fíìsì ààrẹ láti bá a sọ̀rọ̀, ní kété tí àwọn bá ti kúrò ní ọ́fíìsì rẹ̀ ni àwọn mìíràn yóò ti lọ́ọ́ kó nǹkan sí ààrẹ lórí. Ó ní gbogbo àwọn èèyàn yìí ni òun mọ̀ àti pé tí àsìkò bá tó gbogbo wọn ni òun máa dárúkọ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.